Tó ń gbẹ̀yìn àwọn tí wọ́n bá ṣoore fúnlẹ̀ Yorùbá. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe ní kí Sunday Igboho ṣọ́ṣe, ó jẹ́ lọ ṣọ́ra, ó jẹ́ lọ ṣe kinní kan, ohun tó ń gbẹ̀yìn ìran Yorùbá, Yorùbá ò ṣe é jà fún o, Yorùbá ò ṣe é mórílẹ̀ fún. Irú Sunday Igboho ṣọ̀wọ́, irú kóhún ṣọ̀wọ́ láwùjọ òkúta. Òun nìkan kọ́ lọmọ Yorùbá tó máa wò pé mo lè jìjàǹgbara, mo lè dìde. Àárín láwọn ẹ̀yà míì náà táwọn èèyàn wọn ń dìde tí wọ́n ń jìjàǹgbara fún wọn, kí ló dé tí ìran Yorùbá máa yàtọ̀? Tó wọ́n ń sọ bẹ́ẹ̀ pé ìran Yorùbá ò ṣeé jà fún, àmọ́ èmi sì gbé fún Sunday Igboho pé akọni ni nílẹ̀ Yorùbá. Lójú ìwòye tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bẹnu àtẹ́lù nígbà yẹn tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ pé kò lóògùn, kò ṣe kinní kan, tó bá yẹ pé lóògùn ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ mo máa ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé wọ́n ti gbàgbé ọ̀rọ̀ tí Yorùbá sọ pé màjàmọ̀sá là ń máa kíkanjú lójú ogun. Akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀sá, irú wọn ń bá ogun lọ ni, wọ́n ń bógun bòmíì lọ ni. Irú bí ìjọba amúnimóògùn la pè. Irú bí àwọn àjọ DSS ṣe wá pọ̀ tó yẹn, tí irú ẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n ya bolé ẹ̀, tí wọ́n wọnú ilé, tí wọ́n wọ gbogbo ibi táwọn èèyàn ti rò pé ẹnìkankan lè wọ̀, tó sì jẹ́ pé láàárín ẹ̀ náà ó ní àǹfààní láti lè escape. Ẹ jẹ́ ká kí ẹni yẹn ká sì yín. Kò sí bó ṣe fẹ́ rí, out of every 12 there must be Judas. Kó tó di pé wọ́n ń nàka sí i, bí kulé ò pa ni tòde ò lè pa ni, òun ni Yorùbá sọ. Nínú lọ́dọ̀ tèmi, lójú ìwòye tèmi, akọni ni Sunday Igboho, akọni ilẹ̀ Yorùbá. Òun náà sì ti kọ ọkọ rẹ̀ sínú ìwé ìtàn tí ò lè parẹ́ láéláé. Onífòrun ráìráì, ó yẹ kó ń tọ̀hún lè pa fún ẹ mọ́. Ẹ Yorùbá náà sì tí wọ́n ní wọ́n ń jà fún, wọ́n máa ń dalẹ̀ ni. Ṣé bí ọ̀rọ̀ yẹn ti yé wa, wọ́n ti sọ àti gbọ́, kí ló dé táwa Yorùbá náà lè adjust? Àmọ́ ńgbà tó máa yá, tàbá ní ká bọ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Sínú ìwé ìtàn náà, nínú ìwé ìtàn, obìnrin jẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ rẹ̀, Lúwo Gbàgà lóbìnrin tó sì jẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ títí dòní, àti ìrí kejì ẹ̀, ẹyọ kan yẹn náà ni. Nígbà yẹn lọ́hùn, ó jẹ́ obìnrin akíkanjú tó jà fitafita fún àwọn èèyàn. Obìnrin yẹn kì í rìn lórí ilẹ̀ lásán, orí àwọn nǹkan tó ti ń rìn nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo, ti burú jù, ó ti ṣe kíní kan jù, ó ti ṣe kíní kan. At the end of the day, ọ̀tẹ̀ ló padà gbẹ̀yìn obìnrin yẹn tí ò fi jẹ́ tí ò fi sí obìnrin tó jẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ títí dòní olónìí. Ẹ wá jẹ́ kí n padà lọ.
Kíkẹ́ lọmọ Ògúnṣínà sọ̀rọ̀ ilẹ̀ sì kún nínú fídíò yìí. Ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá lẹ́yìn tó jáde, olóyè Sunday Ìgbòho ti gbé àwọn ìgbésẹ̀ kan, àwọn ọ̀rọ̀ kan tó sọ ó wà lára èyí tó mú kí arábìnrin yìí sọ̀rọ̀. Kí sì làwọn ohun tó sọ? Ẹ farabalẹ̀ máa bá fídíò yìí bọ̀ nípa títẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ àpẹẹrẹ eléyìí tó fi síta láti lè fi ṣàfihàn onírúurú nǹkan tó ti ń ṣẹlẹ̀ bọ̀ nínú ìtàn ilẹ̀ Yorùbá. Yorùbá máa wí pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré. Ẹ jọ̀wọ́ ẹ subscribe síkànnì yìí, sí Bembeyeke TV. Ẹ comment sí comment section yẹn, ẹ ṣíà fídíò náà fáwọn ẹlòmíì káwọn èèyàn lè máa wò ó lóní Bembeyeke. Bẹ́ẹ̀ sì rèé, kò ṣàì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, ipò tó wà àti ohun tó yẹ ká mọ̀. Kí lè ro tiẹ̀ nínú fídíò yìí? Ẹ máa bẹ́tò bọ̀.
Ṣe bí irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló ń ṣẹlẹ̀ lókè ọ̀yà tá à ń bẹnu àtẹ́lù wípé lórí WhatsApp group táwọn wà, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ń gbé síbẹ̀, kó wá béèrè pé ṣẹ́sìn la wá ṣe níbí ni àbí ká kàwé wa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n máa sọ̀kò pa ọmọbìnrin yẹn, wọ́n tún dáná sun, wọ́n pa. Mo wo fọ́nrán àkàálẹ̀ yẹn, omi dẹ̀ ń jábọ́ lójú mi. Ẹ má jẹ́ ká gbèjà Ọlọ́run. Ọlọ́run tó já ara ẹ̀ gbé e. Kẹ́ ẹ tún rántí pé Ọlọ́run ò ṣe é gbìjà. Irú nǹkan yẹn, ẹni ta lọ́lọ́run ó sọ̀rọ̀ sí àwọn èèyàn, ó bú Ọlọ́run, ó ṣe kinní kan. Kí wá ní ìyàtọ̀ àwa tá à ń yarí, tá à ń faraya, tá à ń ṣe gbogbo ẹ̀, àti àwọn tí wọ́n wúrú ìwà yẹn lókè ọ̀yà? Òun ti wá rí bẹ́ẹ̀ nìyẹn. Kí ló dé tá a fẹ́ fi ibi san ibi? Kí ló dé tá a fẹ́ fi ìkà san ìkà? Kí ló dé tá a fẹ́ fi wàhálà san wàhálà?
Ẹ dákun, can two wrongs make a right? Wọ́n ń ṣe yẹn kọ́ ni nǹkan tó kàn. Ó ṣeé ṣe tẹ́ ẹ bá filẹ̀, ẹ lè tún ẹ̀sìn tẹ́yìn sọ pé ẹ̀ ń ṣe yẹn, ẹ lè tún padà jèrè ọkàn ẹ̀. Ó jẹ́ á mọ̀ pé ẹ̀sìn tiyín gan-an nìyẹn ń ṣe. Tí n bá tiẹ̀ lè sọ ń pa bàbá ẹ̀, mo ṣáà lè sọ ń pa tìyẹ́ ẹ̀. So kí la wá ń wí gangan?
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter at Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Mo kí gbogbo ojú tó ń wò mí nílé. Orúkọ mi ni Kíkẹ́lọmọ Ògúnṣínà, lórúkọ tèmi tó rira làwọn èèyàn ń pè mí.
Lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ó ti gbòmìnira lẹ́yìn tó ti ń jà fitafita bọ̀ fọ́rọ̀ ìran Yorùbá. Kò mọ síbẹ̀ nìkan, ó jáde láì tí ì jáde, ó bẹ̀rẹ̀ sí í ṣe àwọn oore. Ààrẹ ní tó gbé mọ́tò fún níbi àná àbíjẹta òde yìí, Muscle Camry, ó gbé fún bàbá Aládò àtàwọn èèyàn míì. Ó dẹ̀ tún sọ wípé ìdúró sí ìbẹ̀rẹ̀ òsí lọ́rọ̀ Yorùbá Nation, òun á jà fún ìran Yorùbá lábẹ́ bó ṣe kórí. Ìyẹn gbọ́ títọ́ jókòó. Bákan náà, ọ̀rọ̀ ọkùnrin kan tí wọ́n ń pè ní Tani Ọlọ́run, ọ̀rọ̀ yẹn náà sì wà ńlẹ̀, ó ń jà rìnrìn, kò tí ì rodò lọ mumi. Àwọn èèyàn wá ní à ibi tí nǹkan dé dúró yìí, ẹ̀yin pípù yìí, ẹ jẹ́ lọ jáwọ́, ẹ lọ sinmi ara yín. Ọ̀rọ̀ délẹ̀, ojú ìwòye tiyín lórí ẹ̀.
Ẹ ṣe atọ́kùn. Alákọ̀ọ́kọ́, téèyàn bá ṣe, ẹ jẹ́ ká kí òǹtọ̀hún bó ṣe o. Téèyàn bá sì jákọni, ẹ jẹ́ ká kọni pé ó ṣe o. Ẹ lóòótọ́, fún bíi ìgbà mélòó kan, ọ̀rọ̀ Sunday Igboho ó jà ràìnràìn, pàápàá àwọn tójú ẹ̀ rí nígbà tí ọ̀rọ̀ di pé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n kọlù ilé ẹ̀. Ààrẹ ẹni tó jẹ́ second in command tó bá ro struggle yẹn lọ. A rí bí òun náà ṣe wò tó jà fitafita tó rí tí ọwọ́ àwọn àjọ DSS tí wọ́n bá. Alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n kí akọni ni, ẹ jẹ́ kí káyìn ẹ, torí pé ọ̀gá nìyá múdà o, èèyàn kan nìyá tiẹ̀ ò lè mọ̀ bẹ́ẹ̀. Akọni ni Sunday Igboho, akọni ilẹ̀ Yorùbá ni. Òun náà jà gẹ́gẹ́ bí akọni. Ohun tá a mọ ìran Yorùbá sí láti ìwáṣẹ̀ ni wípé ìran mi ò gbúdọ̀ mẹ́rí, wọn ò gbúdọ̀ rẹ́ ìran mi mẹ́rẹ̀. Òun la mọ àwọn akọni Yorùbá sí. Eléyìí náà, irú ìwà akọni yẹn ni Sunday Igboho náà fi hàn nígbà tó di wípé wò pé ìran tóun ti wá, ìran Yorùbá, wọn ò gbúdọ̀ máa rẹ́ wa jẹ, òun ò fẹ́ rẹ́ jẹ, pàápàá láwọn ìkọlù tó ń ṣẹlẹ̀ káàkiri ní ilẹ̀ Yorùbá nígbà yẹn tó sì gbóná gẹ́rẹ́gẹ́rẹ́. Lójú ìwòye tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bẹnu àtẹ́ lù nígbà yẹn tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ pé kò lóògùn, kò ṣe kinní kan, tó bá yẹ pé lóògùn ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ mo máa ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ pé wọ́n ti gbàgbé ọ̀rọ̀ tí Yorùbá sọ pé màjàmọ̀sá là á máa kíkanjú lójú ogun. Akíkanjú tó bá mọ̀jà tí ò mọ̀sá, irú wọn ń bá ogun lọ ni, wọ́n ń bógun bòmíì lọ ni. Irú bí ìjọba amúnimóògùn la pè, irú bí àwọn àjọ DSS ṣe wá pọ̀ tó yẹn, tí irú ẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n ya bolé ẹ̀, tí wọ́n wọnú ilé, tí wọ́n wọ gbogbo ibi táwọn èèyàn ti rò pé ẹnìkankan lè wọ̀, tó sì jẹ́ pé láàárín ẹ̀ náà ó ní àǹfààní láti lè escape. Ẹ jẹ́ ká kí ẹni yẹn, ká sì yín ẹ tó fi jẹ́ pé ó beat gbogbo security wa Nàìjíríà, tó fi kọ́lé sórílẹ̀-èdè Benin, tó kọrí sórílẹ̀-èdè Benin Republic, kó tó di pé ó ń gbéra wípé à ń kọrí sí orílẹ̀-èdè Germany, kó tó di pé kò sí bó ṣe fẹ́ rí, out of every 12 there must be Judas.
Kó tó di pé wọ́n ń nàka sí i, bí kulé ò pani tòde ò lè pani, òun ni Yorùbá sọ. Torí ẹ̀ ibẹ̀ ni kinní yẹn ti dàbí pé ó rí bákan. Torí náà lọ́dọ̀ tèmi, lójú ìwòye tèmi, akọni ni Sunday Igboho, akọni ilẹ̀ Yorùbá. Òun náà sì ti kọ ọkọ rẹ̀ sínú ìwé ìtàn tí ò lè parẹ́ láéláé. Ó ti fi golden pen ó fi kọ orúkọ ẹ̀. Àwọn kan wá ń sọ̀rọ̀ pé Yorùbá, ìran Yorùbá ò ṣeé jà fún, ìran Yorùbá ò ṣeé jà fún, ìran kinní kan kinní kan, wọ́n máa ń dalẹ̀ ni, wọ́n máa ń ṣe kinní kan ni. Ẹ ṣèbí Yorùbá ní tí wọ́n bá ń pè yàn lónìí fún ràìràì, ó yẹ kó ń tọ̀hún lè pa fún ẹ mọ́. Ẹ Yorùbá náà sì tí wọ́n ní wọ́n ń jà fún, wọ́n máa ń dalẹ̀ ni. Ṣé bí ọ̀rọ̀ yẹn ti yé wa, wọ́n ti sọ àti gbọ́, kí ló dé táwa Yorùbá náà lè adjust? Káwọ́ wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ká wá mú padà sínú ìwé ìtàn àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. A ti rí àwọn akọni nílẹ̀ Yorùbá tí wọ́n ti gbìyànjú láti jà fún Yorùbá. A rí Àfọ̀njá, a rí Lísàbí Agbòǹgbò Àkàlà, gbogbo wa la mọ̀ tán Lísàbí Agbòǹgbò Àkàlà. Nígbà tó di wípé ìran Ẹ̀gbá wọn ò gbọdọ̀ máa rẹ́ ìran mi jẹ, àwọn tó jẹ́ olórí, kò sí pé bóyá nínú ìtàn tá a gbọ́ ńgbà yẹn pé tó bá di pé bóyá ọmọ ń lọlé ọkọ, ó ń ṣe kinní kan, yóò kọ́kọ́ lọ síbì kan kó má dàbẹ́ ni pé bóyá èèyàn ń fi ẹnu tẹ́ńbẹ́lú àwọn kan ṣá. Ó kọ́kọ́ lọ síbì kan, àwọn yẹn ni wọ́n kọ́kọ́ yẹ àwọn yẹn wò. Tán bá ti yẹ̀ wọ́n wò tán, o wọ́n lè ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda ẹ̀. Irú Lísàbí Agbòǹgbò Àkàlà ló fọwọ́ gbáyà pé rárá, irú ò gbọdọ̀ máa ṣẹlẹ̀ sí ìran Ẹ̀gbá, tó sì jà fitafita. Àmọ́ ńgbà tó máa yá, tá bá ní ká wo ohun tó ṣẹlẹ̀ ńgbà yẹn, máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ ló padà gbẹ̀yìn orin yẹn. Ẹ jẹ́ n lọ sínú ìwé ìtàn náà. Nínú ìwé ìtàn, obìnrin jẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ rí, Lúwo Gbàgàdà. Nígbà yẹn àrántí òun náà sì lobìnrin tó sì jẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ títí dòní, àti ìrí kejì ẹ̀, ẹyọ̀kan yẹn náà ni. Nígbà yẹn lọ́hùn, ó jẹ́ obìnrin akíkanjú tó jà fitafita fún àwọn èèyàn ẹ̀, kò fẹ́ràn mẹ́lẹ́, kò sì fẹ́ràn ìwà jàǹdùkú àbí kéèyàn hùwà bàjẹ́. Nígbà yẹn mo máa ń sọ fáwọn èèyàn pé ọ̀làjú ti wà nílẹ̀ Yorùbá tipẹ́, àkọ́mọ ni òun ló kọ́kọ́ lo tiles. Torí ní ìgbà yẹn ó dẹ̀ ṣì wà títí dòní olónìí nílé Ifẹ̀. Láwọn ìgbà yẹn ni tó bá ti jẹ́ arúfin, àwọn amọ̀ tí wọ́n ti sun tó ti gbẹ, ọwọ́ ni wọ́n á ní kí wọ́n fi fọ àwọn arúfin lélẹ̀. Tí wọ́n bá ti fọ tán, wọ́n á máa tò sílẹ̀ pẹ̀lú amọ̀ bí ìgbà téèyàn rẹ́ nǹkan tó rẹ́ tiles mọ́lẹ̀. Obìnrin yẹn kì í rìn lórí ilẹ̀ lásán, orí àwọn nǹkan tó ti ń rìn nìyẹn. Ó ní ìmọ́tótó, kò fẹ́ wàhálà, kò fẹ́ jàgídíjàgan. Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo, ó ti burú jù, ó ti ṣe kíní kan jù, ó ti ṣe kíní kan. At the end of the day, ọ̀tẹ̀ ló padà gbẹ̀yìn obìnrin yẹn tí ò fi jẹ́ tí ò fi sí obìnrin tó jẹ́ Ọọ̀ni Ilé Ifẹ̀ títí dòní olónìí. Ẹ wá jẹ́ kí n padà lọ sọ́dọ̀ ẹnìkan, obìnrin takuntakun, Ẹfúnṣetán Aníwúrà, Ìyálóde ìlú Ìbàdàn. Gbogbo wa la mọ̀ nígbà yẹn. Ẹ̀mí mọ̀ bí ẹ̀yin mọ̀ pé propaganda òun ni wọ́n fi sọ Ẹfúnṣetán Aníwúrà di obìnrin burúkú. Kì í ṣobìnrin burúkú, ó ní ohun tó ṣẹlẹ̀ kóun náà tó faraya gẹ́gẹ́ bí obìnrin. Kò sì sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tí tó bá ti dọ̀rọ̀ ọlọ́mọdé, kò sẹ́ni tí ò lè faraya. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ pé ilẹ̀ Ẹ̀gbá ni Ẹfúnṣetán Aníwúrà ti wá, torí àwọn propaganda tí wọ́n ti ṣe nípa wọn. Kí ni tó ń gbẹ̀yìn àwọn tí wọ́n bá ṣoore fúnlẹ̀ Yorùbá? Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe ní kí Sunday Igboho ṣọ́ṣe, ó jẹ́ lọ ṣọ́ra, ó jẹ́ lọ ṣe kinní kan. Ohun tó ń gbẹ̀yìn ìran Yorùbá, Yorùbá ò ṣe é jà fún o, Yorùbá ò ṣe é mórílẹ̀ fún. Ẹ jẹ́ káwa Yorùbá náà káwa wò ó, káwa appreciate nǹkan tá a ní, ká mọ́ tìtorí ẹ̀ ká sọ ohun tá a nínú. Torí irú Sunday Igboho ṣọ̀wọ́, irú kóhún ṣọ̀wọ́ láwùjọ òkúta. Òun nìkan kọ́ lọmọ Yorùbá tó máa wò pé mo lè jìjàǹgbara, mo lè dìde. Àárín láwọn ẹ̀yà míì náà táwọn èèyàn wọn ń dìde tí wọ́n ń jìjàǹgbara fún wọn. Kí ló dé tí ìran Yorùbá máa yàtọ̀ tá à ní lè jìjàǹgbara fúnra wa? Lóòótọ́ wọ́n ń sọ bẹ́ẹ̀ pé ìran Yorùbá ò ṣeé jà fún, àmọ́ èmi sì gbé fún Sunday Igboho pé akọni ni nílẹ̀ Yorùbá.
Nípa tọ̀rọ̀ ọmọkùnrin tí wọ́n ń pè ní Ta lọ́lọ́run yẹn ń kọ́, kí lẹ lè sọ lórí ẹ̀?
Nǹkan kan wà tá à ń dàpọ̀.
À ń da ẹ̀sìn àti àṣà, à ń da méjèèjì papọ̀. Èmi ò fọwọ́ sí kéèyàn máa sọ̀rọ̀ àlùfàǹṣá o. N ò sì fọwọ́ sí jàgídíjàgan. Mi ì fọwọ́ sí kéèyàn hùwà àbàjẹ́. Mi ò fọwọ́ sí kéèyàn máa hùwà tó tọ́ láwùjọ. Àmọ́ tí nǹkan bá ti wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ jókòó ká wò fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ ní ó ń bú Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ní ó ń ṣe kinní kan, ó ń ṣe kinní kan. Ṣebí irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló ń ṣẹlẹ̀ lókè ọ̀yà tá à ń bẹnu àtẹ́lù. Lókè ọ̀yà ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn, a ó ti lé lọ́dún kan báyìí sí, ọmọbìnrin kan nílé ẹ̀kọ́ ẹ̀ wípé lórí WhatsApp group táwọn wà, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ń gbé síbẹ̀, kó wá béèrè pé ṣẹ́sìn la wá ṣe níbí ni àbí ká kàwé wa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n máa sọ̀kò pa ọmọbìnrin yẹn, wọ́n tún dáná sun, wọ́n pa. Mo wo fọ́nrán àkàálẹ̀ yẹn, omi dẹ̀ ń jábọ́ lójú mi. Ẹ má jẹ́ ká gbèjà Ọlọ́run. Ọlọ́run tó já ara ẹ̀ gbé e. Kẹ́ ẹ tún rántí pé Ọlọ́run ò ṣe é gbìjà. Irú nǹkan yẹn, ẹni ta lọ́lọ́run ó sọ̀rọ̀ sí àwọn èèyàn, ó bú Ọlọ́run, ó ṣe kinní kan. Kí wá ní ìyàtọ̀ àwa tá à ń yarí, tá à ń faraya, tá à ń ṣe gbogbo ẹ̀ àti àwọn tí wọ́n wúrú ìwà yẹn lókè ọ̀yà? Èmi ò fọwọ́ sí pé irú ìwà tí ta lọ́lọ́run wù ó, ó dáa o. N sọ wípé bó ṣe di pé ó sọ̀rọ̀, torí pé ní ìran Yorùbá, ìran tó ní àṣà àti ìṣe ni wá, ìran tó mọ àpọ́nlé àgbà, ìran tó ń pọ́n àgbà lé, ìran tí kì í ṣe pálapàla. Òun ti wá rí bẹ́ẹ̀ nìyẹn. Kí ló dé tá a fẹ́ fi ibi san ibi? Kí ló dé tá a fẹ́ fi ìkà san ìkà? Kí ló dé tá a fẹ́ fi wàhálà san wàhálà? Ẹ dákun, can two wrongs make a right? Kò possible. Òun ti get it wrong nìyẹn. Kí ló dé táwa náà tún tó path yẹn? Torí ẹ lójú ìwòye tèmi, ohun tí wọ́n ń ṣe yẹn kọ́ ni nǹkan tó kàn. Ó ṣeé ṣe tẹ́ ẹ bá filẹ̀, ẹ lè tún ẹ̀sìn tẹ́yìn sọ pé ẹ̀ ń ṣe yẹn, ẹ lè tún padà jèrè ọkàn ẹ̀ sí apá ọ̀dọ̀ yín. Àti pé pẹ̀lú gbogbo nǹkan iṣẹ́ ìwádìí, ó jẹ́ á mọ̀ pé ẹ̀sìn tiyín gan-an nìyẹn ń ṣe. Tí n bá tiẹ̀ lè sọ ń pa bàbá ẹ̀, mo ṣáà lè sọ ń pa tìyẹ́ ẹ̀. So kí la wá ń wí gangan? Ẹ jẹ́ á gbé yẹ̀wò dáadáa. Ohun tó ń ṣe ń bẹ̀ yẹn àti ohun tó ń ṣe ń bí, ẹ mọ̀ lọ ilé ẹjọ́, àwọn ò jẹ́ kó gbonídùúró ẹ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ kó lẹ́yìn tí ìyá ẹ̀ lọ bẹ̀bẹ̀, ẹ ṣàánú òun, ẹ ṣe kinní kan ló ṣẹ̀ṣẹ̀ gbóńdúró ẹ̀. Ṣé àti fẹ́ máa ṣe bákan náà ṣá? Ṣé ìwà wa ò ti fẹ́ máa dọ́gba? Torí ẹ̀ lójú ìwòye tèmi, ẹ jẹ́ á jẹ́ kọ́lọ́run ó jà fún rẹ̀, ẹnikẹ́ni ò lè gbèjà Ọlọ́run. Ojú ìwòye mi nìyẹn.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Kíkẹ́lọmọ Ògúnṣínà Tórera ni gbogbo èèyàn máa ń pè mí. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ kú ìkàlẹ̀, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter at Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbayì, òun ni ẹ máa wò.